Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń ràn lọ́wọ́, sometimes they don't appreciate it because wọ́n wish pé kó jẹ́ pé àwọn ló ń ran onítọ̀hún yẹn lọ́wọ́, inú wọn ò dùn sí. Ó lè jẹ́ torí pé wọ́n jù ẹ́ lọ lọ́jọ́ orí. It might be. Ìgbà mi, ó lè jẹ́ pé wọ́n kéré sí ẹ náà. You help them with a good heart pé a jẹ́ kí n help lágbájá yìí, but they are still spiteful pé why tó jẹ́ òun ló ń ràn yàn lọ́wọ́, why tó jẹ́ pé òun ló ràn everybody lọ́wọ́. Some people are just chosen by God because wọ́n ro ibi sọ́mọlàkejì wọn. Ọlọ́run bless wọn, wọ́n dẹ̀ bless others. Wọ́n ò ronú pé lágbájá yìí, because sometimes we know àwọn tó sincerely wà á pìpa fún wọn ní nǹkan, and sometimes we know àwọn míì tó yẹ pé inú ń bí wọn pé a fún wọn ní nǹkan, but wọ́n sì máa wọ́n ò yé má wà bẹ́ẹ̀ pé kò fáwọn ní nǹkan. That's the bóyá good part of it to you or bad to them, because wọ́n níkùn sínú sí ẹ pé kí ló jẹ́ pé ìwọ nìkan ló ń fúnyàn ní nǹkan. Wọ́n ti gbàgbé pé igi tí Ọlọ́run bá wù ní kò sí ọmọ ẹ̀dá ayé kan tó lè fà á yọ, àfi tó yẹ pé èèyàn fún rẹ̀, you are a devil or wicked or evil. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, yẹ ká máa ṣe pẹ̀lú inú kan, yẹ ká máa ṣe pẹ̀lú inú kan, ká má ro ti àwọn èèyàn láti ṣoore fún ọmọlàkejì wa. Tó re anybody bá wà lọ́wọ́ wa, ẹ jẹ́ ká ṣe fún wọn. Ọlọ́run ló ń san èrè fẹ́ dà, because a bá ní ká ro àwọn tí à ń ṣoore fún tí wọn ò nífẹ̀ẹ́ wa, a ní ṣoore fún ẹnì kankan. We just keep to ourselves. But Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Yẹ ká ṣoore fún àwọn èèyàn. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá, a lè gbèjà ara wa. Kọ́lọ́run dẹ̀ má mú gbogbo wa, kó má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.